Yeah, my people, my beautiful and handsome viewers, welcome to my page, Timo Starboy Reality Talk TV. We are now going to be starting our program now. Good morning, good afternoon, good evening, wherever you may be listening to my program. God will bless you. Welcome to my program. This is Saturday, 28 January 2023. Yeah, January, Saturday, 28. So you are welcome. You are welcome, my beautiful and lovely viewers all over the world. Yeah, welcome to my program. So this is a fantastic program. As we just say, we should come and do some woto woto small, just to lecture some people that they have ear and they cannot hear. They have nose, they cannot smell the bad things coming for them. They have eyes, they cannot see the bad thing that is coming over to them. So we need to lecture them. So a fẹ́ teach lesson fún àwọn tí wọ́n gbàgbọ́, tí wọ́n mọ ohun tó kàn ní ọ̀rọ̀ wọn lórí ọ̀rọ̀ ìdìbò tó ń bọ̀ wáyé ní ìlú Nàìjíríà, ìlú Nàìjíríà, ìlú Nàìjíríà, location 419. Òun la ṣe mú ètò yìí wá ká wá lecture wọn, torí awuyewuye kan ń lọ. Àwọn kan sọ pé àwọn ọmọ Sunday Igboho, àwọn ọmọ kinní kan ni. Àwa ò ti torí èèyàn kan wọnú Yorùbá Nation. I've been saying this time without number. I've been saying it in my program, many program I've done in the past. Èmi ò ti torí èèyàn kan wá sí Yorùbá Nation. Ọlọ́run ló pè mí wá ńgbà tásìkò tó pé kémi náà kí n lè jẹ́ṣẹ́ rere, kí n lè fi iṣẹ́ rere lọ́lẹ̀ kí n tó lọ láyé, torí gbogbo wa la máa kú, gbogbo wa la ti dáṣọ kú. So kémi náà lè ní good impact lórí ìrìn àjò ilé ayé mi, lórí ilẹ̀ baba ńlá baba mi. Àwa ò ń ṣọmọ àlè, àwa ò dẹ̀ ní fi ọwọ́ òsì júwe ilé bàbá wa. Ó ti dájú. So nídìí èyí, àwa náà à ń kópa. Ipa tí ọmọ aládìígún, bàbá Sunday Adéyẹmọ Ìgbòho, ìgbà tó ń kó, òun náà làwa náà ń kó lọ́dọ̀ tiwa níbí báyìí. Ó kàn jẹ́ pé iṣẹ́ oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni lórí ìrìn àjò yìí, lórí ìrìn àjò Yorùbá Nation yìí. Oníkálukú wa ní gbọ́dọ̀ ní part tiẹ̀, ó gbọ́dọ̀ ní àjọṣe tiẹ̀ tó máa fi ran ìlú ẹ̀ lọ́wọ́. So olóyè Sunday Ìgbòho, mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ olóyè Sunday Ìgbòho, Chief Sunday Ìgbòho. So kálàáfíà Ọlọ́run kó máa jọba nínú ayé yín, ẹ̀mí gígùn kọ́lọ́run fi ta yín lọ́rẹ àti ẹbí yín, kẹ́ lè jẹ́ ohun tẹ̀sí, kẹ́ lè jẹ́ pẹ́pẹ́pẹ́, torí wọ́n ní ẹlẹ́gùúsí òun ló máa ń jọbẹ̀. Ẹ ti ṣẹ́gùúsí, ẹ ti ṣe wàhálà, orúkọ yín ó dẹ̀ ṣe ń tàn. Àwọn ayé tán, àwọn wèrè kan tó ń fẹ́ bàjẹ́, Ọlọ́run ò ní fún wọn ṣe pẹ̀lú àṣẹ Èdùmàrè. Wọ́n ń fẹ́ kówó kówó ni, kò dẹ̀ ní wó lójú ọ̀tá, lójú ọ̀tá bíi ká ṣẹ́gùúsí ká má jọbẹ̀ ẹ̀ ni. Àwọn tó fẹ́ yí yín lágbo dànù, Ọlọ́run ò ní fún wọn ṣe. Orúkọ yín ti tàn, ó ti tàn kálẹ̀ ayé. Ọlọ́run dẹ̀ máa mọ̀ sí rere fún yín. Á dẹ̀ tún máa tàn lọ́nà ni. Àtèmi náà, àtèmi náà àti gbogbo ojú tó ń wò mí yìí náà àti gbogbo alájọṣepọ̀ wa, nílé lóko lọ́nà ọjà ni. Gbogbo àwọn tó ń fẹ́ kí ìrìn àjò yìí kó ṣeé ṣe, kó possible, Ọlọ́run á máa bá wọn ṣe tiwọn náà, á máa gbẹ́rù wọn sórí fún wọn. So ibi tí bàtà ti ń ta gbogbo ọ̀pọ̀lọpọ̀ wọn lẹ́sẹ̀, Ọlọ́run á máa bu òróró ìtura síbẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Gbogbo àwọn aláìdá náà tó ń gbèrò kówókówó, Ọlọ́run á yí wọn lọ́kàn padà. Ọlọ́run á bá wa yí wọn lọ́kàn padà torí àìmọ̀ ni. Ọlọ́run, Jesus, ìgbà tó fẹ́ kàn mọ́ àgbélébùú, ó ní à, bàbá dáríjì wọ́n torí pé wọn ò mọ tí wọ́n ń ṣe. Ó ní bàbá foríjì wọ́n Ó tún gbàdúrà fún wọn nínú ìrora, nínú ìrora. Kẹ́ ti mọ̀ pé èèyàn Ọlọ́run ó máa ń yàtọ̀. Èèyàn Ọlọ́run, ìwà máa ń yàtọ̀, ọkàn máa ń yàtọ̀. Nínú ìrora tán ti ń kan mágbélébùú pẹ̀lú ẹ̀jẹ̀ lára, pẹ̀lú gbogbo ẹ̀gún lórí, ó tún ń gbàdúrà fáwọn aláìmọ̀kan mọ̀kan wípé Bàbá, dáríjì wọ́n torí wọn ò mọ ohun tí wọ́n ń ṣe. They don't know what they are doing. They don't know the sin they have been committing, they are committing, and they are, you know, the consequences, they don't know it. So ó tún pray fún wọn. So gbogbo àwọn ọ̀jẹ̀lú tán láwọn òṣèlú làwọn tán fojú pamọ́ bíi paramọ́lẹ̀, Bàbá, dáríjì wọ́n torí wọn ò mọ tí wọ́n ń ṣe, wọn ò mọ tí wọ́n wá ṣe nílé ayé, kò yé wọn, òye kò yé wọn, òye ilé ayé yìí kò yé wọn tó, òye ilé ayé kò yé wọn tó. Tó bá yé wọn dáadáa ni wọ́n á mọ̀ pé ayé yìí ò ń ṣe wàdùwàdù, ayé yìí ò ń ṣe pé èmi nìkan ni, èmi ló kàn, èmi ní gbogbo ẹ̀, èmi ni àwa dé. Kò ní jẹ́ bẹ́ẹ̀. Wọ́n máa fi ọpọlọ orí pípé, ọgbọ́n orí wọn, wọ́n á gbé kalẹ̀, wọ́n á fi tòlú, wọ́n á fi ran ọmọlàkejì lọ́wọ́. Wọn ò ní fi pa èèyàn lẹ́kún, wọn ò ní fi pa èèyàn sára, torí ọ̀pọ̀lọpọ̀ náà ti pa sára, tán ti pa sáyé, tí wọn ò jẹ́ kán jẹ èrè iṣẹ́ wọn. Àwọn tó ń ṣiṣẹ́, wọn ò fún wọn ní salary. Wọ́n ṣèlú báṣubàṣu, wọ́n á tún máa fi salary, wọ́n máa fi ẹ̀tọ́ ọmọ ènìyàn, wọ́n máa fi dùn ún. Ẹni tó ti làágùn, tó ti ṣe gbogbo iṣẹ́ lọ, tó yẹ kó máa jẹ ẹ̀gúsí tó ti ṣẹlẹ̀, àwọn náà tún máa bá jẹ, wọ́n tún máa bá jẹ ọbẹ̀. So gbogbo irú àwọn eléyìí, òun là ń bẹ̀ Ọlọ́run tì wọ́n, bí kọ́lọ́run kó tètè dà wọ́n síbi tí wọ́n belong sí. So gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ta ni a fẹ́ dára wa, a fẹ́ dára lẹ́kọ̀ọ́ ni. So àwa ò lè má ṣe ká máa dára lẹ́kọ̀ọ́, torí Ọlọ́run ti pè wá sí ìrìn àjò yìí. So sọ̀rọ̀sọ̀rọ̀ dẹ̀ la wá, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, àní sì sọ, àní yé má sọ̀rọ̀, torí Ọlọ́run ló gbé wa kalẹ̀ wípé n táwa máa jẹ́ ní session bíbá yìí nìyẹn. Bó tẹ̀ jẹ́ pé ogun, Ọlọ́run náà ló ń, òun náà ló ẹni tí ò ní kinní lára, tí ò lágbẹ́ gbẹ́rẹ́, tí ò ní nǹkan kan, tí ò ní oògùn, Ọlọ́run ló ń take care, Ọlọ́run ló ń dáàbò bò ó. Ààbò Ọlọ́run ni, ojú rere Ọlọ́run dẹ̀ ni. Ọlọ́run, ewé kan ò ní jábọ́ lórí igi kọ́lọ́run má mọ̀ sí i. So àṣẹ Olódùmarè ni. So gbogbo wípé kómi lè kómi, wípé ẹ kò lóògùn, kò ní kinní kan, ẹ fìyẹn lẹ̀, Ọlọ́run ni. Àtẹni tó lóògùn gan, Ọlọ́run ló ń dáàbò bò ó. Ìgbà míì gan, ewé máa ń sunko, ewé máa ń sunko ńgbà míì. So gbogbo ògùn yẹn fílẹ̀, ẹ fílẹ̀ fún Ọlọ́run. Ọlọ́run ló ní gbogbo ẹ̀, ló ní déédéé lọ́dọ̀. So kí tó tẹ̀síwájú, mo lè má ṣaláì má play national anthem. Ẹ ti mọ̀, àní gbàgbé yẹn, torí ìyẹn ni ìṣítí, ìyẹn ni beginning. So ìyẹn náà ló ń prompt wa láti máa gbé ara wa sí orí afẹ́fẹ́ pé ká tún máa rò ó bá ṣe jẹ́ n tọ́lọ́run pè wá, n tó pè wá sí ilé ayé, n ta fẹ́ ṣe fúnra wa, help ta need láti ṣe fún wa, gbogbo ẹ̀ ló ti kó sínú anthem wa. Gbogbo bá ṣe jẹ́, bá ṣe tún máa jẹ́ lọ́la. So gbogbo ẹ̀, a gbọ́dọ̀ play ẹ̀ fún yín. Ẹ ṣé gan, ẹ bá mi ká lọ. So ká tó wọnú agbami ètò, ká lọ sí national anthem for Yorùbá Nation, Odùduwà Nation. So thank you. I will play it now.
Ladies and gentlemen, the national anthem of the newly formed Udu.
Okay, here we go. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga ká lè rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, Ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká lọ́lá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lè bá tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà, dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé púpọ̀, ẹ ṣé. Tiyín á máa dára ni, tiyín ò ní bàjẹ́ láéláé. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa, etí yín ò ní di, etí yín ò ní di sọ́rọ̀ yín. Ojú yín ò dẹ̀ ní fọ́, ojú tẹ fi ń rí wa, tẹ fi ń rí wa wò kò ní fọ́, Ọlọ́run ò ní gbà. So àbùkún tomi, àbùkún tolókun, àbùkún tọlọ́ṣà, Ọlọ́run á máa dí gbogbo àpò yín, á máa fi ẹ̀kún ẹ̀kún owó, á máa fi dí síbẹ̀. So kò ní lọ́lẹ̀ láéláé. Bí ẹnìkan ṣe ń rí omi òkun gbọ́n gbẹ, àpò yín ò ní gbọ́n gbẹ o. So ajé á máa fi lé yín ṣe bùgbé. Mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá wa share ètò yìí, ẹ bá wa share, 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 share. So ẹ jẹ́ kó rìn, kó dé ibi tó yẹ kó dé. Ẹ ti bẹ́ẹ̀ ti mọ̀, àwa ò monetize page wa. A need super sticker or superstar or talk star star or sticker, whatever. We don't need it. Ọlọ́run ti pọnmi sínú agbètà wa. Ọlọ́run ti pọnmi sínú already. So àwa ò tún nídìí láti máa di pé ká máa gbà lọ́wọ́ ẹni tí ò ní. Ká máa fi owó àbúṣàlejò, owó àbúṣà àbúlàlejò. So gbogbo yẹn, ojú kòkòrò ló bá dé. A gbà lọ́wọ́ Mary baálẹ̀ jòǹtolo, àwa ò ń ṣe gbogbo yẹn, jákujàku ló bá dé. So wípé ká máa sọ pé àdọ́gbọ́n pé a tún máa ẹni tí ò ní. Gbogbo àwọn church ìranù tán dálẹ̀ sí Nàìjíríà yẹn náà, tán máa ọgbọ́n àrékérekè. Ẹ tún máa gba, ẹ máa gba aṣọ lọ lára àwọn tí ò láṣọ, tó jẹ́ pé aláṣọ kan ni wọ́n. Ẹ tún ní kán mú wá. Gbogbo yẹn, Ọlọ́run wo gbogbo yín. Ọlọ́run tí ì ṣe tán ni. Tó bá ṣe tán tó máa là àárín kọjá, ẹ ní dúró wò tán. Ọlọ́run kàn sí ń, ó kàn ń wò pé òun ò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ ni. Pé ó fún yín láyè pé kẹ́ ronú pìwàdà. Tó bá di pé wá di mọ́líkì sí lára pé ẹ fẹ́ ronú pìwàdà, òun náà gbé ṣe tí ẹ yọ. Kò ní ní any other choice láti punish yín. So bóyá jẹ́ nìyẹn. So ẹ bá share, share náà la need. Tẹ bá dẹ̀ like program yẹn, kò sí wàhálà. So àwa máa máa sọ òótọ́, òótọ́ ni ọ̀rọ̀ tiwa níbí báyìí. A máa enlighten yín pẹ̀lú òótọ́. Àwa ò ní fi igbá kan bọ̀ kan nú. We base our program on reality, on talk, real talk, reality talk. Àwa ò ń ṣe kínní. Èyí tó bá wà lórí internet, a bá rí pé eléyìí ṣe gbé jáde, a gbé jáde fún yín, kẹ́yìn náà fetí ara yín gbọ́. Kẹ́yìn náà kẹ́ share inú ẹ̀, kẹ́ share, kẹ́ bùlà ń bẹ̀. So àwa ò ń ṣe selfish interest personal. So bó ṣe jẹ́ nìyẹn. So lórí ọ̀rọ̀ tí à ń sọ, tí ọ̀kan lọ́mọ àbí kí wọ́n pe orúkọ àlfáà tí tó ń ṣe bẹ́lẹ̀bẹ́lẹ̀, tó ń ṣẹnu bẹ́lẹ̀bẹ́lẹ̀ bẹ́lẹ̀bẹ́lẹ̀. Mo fẹ́ fi fídíò ẹ̀, mo kàn fẹ́ ọ̀rọ̀ ẹ̀ kẹ́kàn gbọ́ díẹ̀, a dẹ̀ kúrò lórí ẹ̀, a ní pẹ́ lórí ẹ̀ rárá torí ìgbọ̀nsẹ̀ ni. Ìgbọ̀nsẹ̀ òun lọ̀rọ̀ ẹ̀. Ó ti yẹ kó rí. Jargons ló ń sọ lẹ́nu, kò rí ọ̀rọ̀ sọ. So mo kàn fẹ́ kẹ́kàn kọ́ ọgbọ́n lórí ẹ̀ pé ó wá play game ni, ó dẹ̀ máa lulẹ̀ gbẹ̀yìn. Game ẹ̀, òun náà ló máa fi para ẹ̀. Wọ́n ní idà ahun la fi ń pa ahun. Èmi kàn fẹ́ fún yín flash yẹn ni pé kẹ́ rí pé game ló wá play. Ó dẹ̀ mọ ohun tó ń ṣe. Wọ́n ní adẹ́tẹ̀ ni, kò lè fún wàrà, bẹ́ẹ̀ tó lè da wàrà nù, òun lọ̀rọ̀ ẹ̀. Èṣù dẹ̀ ni. Èṣù orí ibi jókòó, ibi tó bá ti ń dùn, òun lèṣù máa ń ta sí. Wọ́n rán wá ni. Àwọn tó dẹ̀ rán wá, àwọn náà wọ́n máa forí kó jábìn. Ṣé tí ó ti ń yé yín?
So ẹ má rely lórí ọ̀rọ̀, ẹ má rí ẹ ṣáà ẹ ṣe kẹ máa flash ọ̀rọ̀ ẹ̀, ṣẹ gbọ́? Kẹ kàn máa fi ọ̀rọ̀ ẹ̀ kẹ máa fi ta yín, kẹ máa fi jẹ súyà, torí ó mọ tó ń ṣe. Fracas ni ó ń wá, viewer ó ń wá, kínní followers ó ń wá, viewers ó ń wá, followers. So controversial person ni, ẹni tí ò ní iṣẹ́ gidi ni, kò ní iṣẹ́ gidi. Wọ́n ti gigolo, ẹ̀hàn tó máa gbowó lọ́wọ́ obìnrin, tó máa tan obìnrin jẹ, tẹ́nu wọn máa ṣe pọ̀pọ̀pọ̀pọ̀pọ̀. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ni. So a kàn fẹ́ fi àṣírí ẹ̀ ká fi hàn yín díẹ̀, ká dẹ̀ kúrò lórí ẹ̀. So kó má pọ̀, kó má pẹ́ jù láàrin kínní, torí wọ́n ní tí èèyàn bá pẹ́ lórí mi, èṣìkéṣì ló máa báyàn bẹ́ẹ̀. A fẹ́ kí èṣì yẹn kó wá bá wa lórí kínní. So màá kàn rọra fún yín ní fídíò ẹ̀ tó ti ń sọ jargons ó ní. Kẹ́yìn náà wo attitude ẹ̀, kẹ́ wo bó ṣe ń ṣe.
Mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe Speaker fún Yorùbá Nation.
Ṣẹ gbọ́? Ṣé ẹ̀ ń gbọ́?
Ọ̀pọ̀lọpọ̀ wọn, mo máa ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ wọn bá mú làákàyè.
Ẹ jẹ́ ń gbé sí kínní.
Pé ọ̀pọ̀lọpọ̀ wọn o bá mú làákàyè.
Gbé sí.
Ìdí tí mo fi ń sọ bẹ́ẹ̀, màá sọ fún yín lénìí. Mo ní àwọn díẹ̀ nínú wọn ló ní làákàyè.
Ọ̀dẹ̀, ìwọ ní làákàyè?
Ṣé wọ́n nínú àwọn ètò ní làákàyè yẹn, màá dárúkọ wọn fún yín lénìí.
Ṣé òun ní làákàyè, ẹni tó ń sọ̀rọ̀?
Màá dárúkọ wọn fún yín. Mo wà lórí highway lọ́wọ́, on my way.
Ọlọ́pọlọ kúkú. Ọ̀kan lẹ́ran lẹ́ ń wò, lẹ́ ń gbọ́ yẹn o.
Highway mo wà, ṣùgbọ́n mo fẹ́ exit.
Ọ̀kan lẹ́ran.
Wá ráyè park.
Ó yẹ kẹ́ ti mọ̀ ẹ̀.
Máa wá flow, fẹ́ ráyè park.
Àfáà tó ń jam talk.
Ṣùgbọ́n fẹ́ kí gbogbo àwọn Yorùbá Nation.
Ọ̀kan lẹ́ran lórúkọ ẹ̀ látẹ̀lé lọ. Ń bọ̀.
Òkìkí tí mo ní òyìnbó, Èdùmàrè bá ń wá mi sí, Èdùmàrè.
Ṣé à ń gbọ́ alákọ̀ọ́rí o?
Ó ní kò lóògùn, ó ní kò lóògùn, ó ní kò lówó lọ́wọ́, ó ní kò lówó lọ́wọ́. Mi lẹ́yìn o, mi ò bá já wa o, mi ò bá já wa o, torí pé wèrè ní ẹ o ti bẹ̀ pé comment orí burúkú o. Ẹ̀yin admin mi, ẹ bá mi dúró síbẹ̀. Tí bá ti rí wèrè kan tó bá ti comment, tí orí ẹ̀ bá ti dálẹ̀, ẹ jọ lórí tọ́ náà mi, ẹ bá ṣáláńgá. Torí pé wàláì tàláì, mi mọ̀ pé ah, ń dùn yẹn yín pípú yìí o. Mọ̀ pọ́rọ̀ ẹ ọ̀rọ̀ ń dùn yìí o. Láì mi mọ̀ pọ́rọ̀ ń dùn yìí o. Òpònú wá tún ní ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò tún wá ní àgbémọ́ra, ní maturity. Kíyàn kí nǹkan máa dùn yàn, kíyàn máa wà síbi kó ń dùn òun.
Wọ́n tẹ̀ ti ń flash.
Wọn ò ní.
Wọ́n ti ń flash page wèrè ẹ̀.
Ọ̀dẹ̀ ara wọn, gbogbo wọn, wọ́n wá ń fò bọ́ta, wọ́n ń fò bọ́ta, wọ́n ń fò bọ́ta.
Ṣé ń gbọ́?
Jẹ́ kí àwọn èèyàn mọ weak point yín sìn.
Ṣé ń gbọ́ alákọ̀ọ́rí?
Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ weak point yín. Ṣùgbọ́n lẹ́nu yìí, ẹ má yẹ kí n lọ síbi ojú egbò yín, ẹ̀mí ń lọ sójú egbò yín ẹ lẹ́yìn.
Ṣe rí pé game ló ń play?
Ẹ mi lọ sójú egbò yín.
Mo ti fẹ́ kẹ́ máa kọ́ lára ẹ̀ nìyẹn o. Ẹ má láti ìsìn lọ, ẹ má dá lóhùn, wèrè ni.
Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé à
Asínwín ni o.
ọ̀rọ̀ báyìí lẹ̀ kì í fẹ́ gbọ́, ọ̀rọ̀ báyìí ló máa ń ta yín lára, kí káwọn èèyàn mọ̀.
Ọ̀rọ̀ ẹ̀ la fi ń jẹ gúgúrú.
Ṣùgbọ́n torí àwọn kan tó ní làákàyè nínú yín.
Ṣé òun ní làákàyè, ẹni tó sọ pé Ó ń sọ̀rọ̀ làákàyè.
Àwọn tó ní làákàyè. Wisdom.
Ọ̀.
Ah, in fact, ó dáa kí wọ́n pèèyàn lórúkọ, kórúkọ yẹn dẹ̀ máa rò ó.
Ẹ jọ, ṣé òun ní làákàyè, ẹni tó ń sọ pé èèyàn ò ní làákàyè?
Ó dáa kí orúkọ máa ròyàn.
Ẹ jẹ́ a máa fi ọ̀rọ̀ ẹ̀ jẹ gúgúrú, a máa fi mu wine.
Ọkùnrin tó ń pè ní Mr Wisdom yẹn, in fact,
À ń tòsí lórí ọ̀rọ̀ ẹ̀.
Ọlọ́run nípa làákàyè ẹ̀.
Ègún lé ló ń bàjà, ègún ìdílé.
Ọlọ́run nípa
Tàwọn alálẹ̀ dẹ̀ tí wọ́n ti ń pẹ̀lú ẹ̀ sìn.
Bákan náà,
Ègún tó ti forí ara ẹ̀ fà.
Lady K.
Ẹ máa wò gbẹ̀yìn ẹ̀ tó bá yá.
Ọmọbìnrin yẹn, ìyà tó jẹ lórí Yorùbá Nation. Lady K, ò ní jìyà.
Alákìísà tó ń jó lóru lọ̀rọ̀ ẹ̀. Ẹ filẹ̀, ilẹ̀ fẹ́ mọ́.
O ò ní jẹ ìyà yẹn gbé, Lady K.
Ilẹ̀ fẹ́ mọ́, ṣẹ gbọ́?
Lógo lọ́dọ̀ Ọlọ́run, pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run, Lady K, Ọlọ́run máa ṣínú ayọ̀ fún ẹ, torí pé inú àwọn tó jìyà Yorùbá Nation, tí wọ́n jẹ ìyà Yorùbá Nation, ọmọbìnrin Lady K.
Ìfilẹ̀. Ẹ jẹ́ tí ẹ gbọ́ rẹ̀ síwájú díẹ̀.
Now.
Ẹ máa gbọ́ o.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ó tún ń bá rẹ̀ sọ̀rọ̀.
Mo ti dákẹ́ náà.
Ẹ̀rí asínwín nìyí o. Ẹ wojú ẹ̀.
Washington DC.
Ẹ̀.
Georgia Avenue ni mo wà ní Washington DC lọ́wọ́lọ́wọ́ báyìí. Wọ́n tó wá mi wá bá mi.
Ṣe é pálágànná ni bọ̀bọ̀ yìí?
Mo gbọ́ pé GPS mi ti sọ.
Àgbo ẹ̀kú kan.
Ó ní mo wà ní Georgia Avenue ní Washington DC. Òun lè kó lè mọ̀ pé bẹ́ẹ̀ mo wà.
Ṣe ti rí, ṣe rí action ẹ̀?
Gbólógbé lọ.
Ẹ̀ ń tẹ̀ ń ta sí nìyẹn o.
Mo wà tó pé Georgia Avenue.
Ṣe ti rí?
Tó gbọ́nà Georgia Avenue ní Washington DC, ibẹ̀ ni mo wà báyìí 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 níbi.
Ẹ jọ, ẹ máa pa kinní yìí. Mo kàn ní kí n fún yín gbọ́ ni pé máa yìí ó rẹ̀ díẹ̀ náà, kò tiẹ̀ rẹ̀, ó rẹ̀ púpọ̀. Àgbo ẹ̀, ó ń skip medication ẹ̀. Àgbo ẹ̀ ò tí kò pé, àgbo ẹ̀ ò tí ì pé. Gbogbo medication ẹ̀ kò lò dáadáa. Ìyẹn ni kinní ẹ̀ fi ń jáde sí lára. So game ló wá play, ó dẹ̀ máa tó lulẹ̀ láìpẹ́ láìpẹ́ ọjọ́, ó máa tó lulẹ̀. It's all about time. It's all about time. Time is counting on him. Nemesis ó máa count lórí ẹ̀, ó máa ṣẹlẹ̀ lórí ẹ̀. Gbogbo ẹnu wótòwótò wótò rádaràda tó ń sọ yẹn, ohun tí ò ìtàn tí ò mọ̀ sọ tó ń sọ jáde lẹ́nu, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ìyá ẹ wà lórí ìkọ́. So and now let's go to straight to today's topic. Ẹ fi ìyẹn lẹ̀, ẹ gbé, ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Ìyẹn ò ń ṣe today's topic, a kàn yà síbẹ̀ ni kẹ́ lè mọ̀ pé ẹ lè focus lórí eléyìí. Ẹ má focus lórí ẹ̀ rárá torí eléyìí distraction ni. Ẹni tó wá distract wa kó lórí rail ni. Ó fẹ́ gbé wa kó lórí line rail wa, ó fẹ́ divert wa. So àwa ò dẹ̀ nígbà. Àwa a ti já ju gbogbo yẹn lọ, a ti gbọ́n ju gbogbo level yẹn lọ, gbogbo level game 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 yẹn. Ìyẹn ò àmọ́ ni kò wá ẹran. So mo fẹ́ play video, another video kan fún yín. Eléyìí ti Auto Bola ni. Ìyẹn ó máa, ẹ jẹ́ ká lọ báyìí. Màá play ti Auto Bola yẹn, a gbọ́ díẹ̀, àti wá play the main kinní. So ẹ jẹ́ ká lọ.
E dey shout èmi lókun. And dey share.
Ó ní.
Leg dey share. Baba wey dey see. Dey shout èmi lókun.
Big Màmá, màmá gidi nìyẹn o.
Àwọn ní kú. Ẹ jẹ́ kí ẹgbẹ́ APC sọnù.
Òun ló ń tú àṣírí wọn.
Ó máa ṣòfò ọmọ, kì í ṣe pé.
Ẹ máa gbọ́.
No be say I curse you. Na the thing Ọlọ́run ti sọ. Ó ti yé bẹ́yẹn. Because wọ́n ti fi àwọn ọmọ ẹlòmíràn ṣòfò. Ìwọ wá support wọn, ó máa ṣòfò ọmọ náà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ ẹni tí ó sọ pé òun fẹ́ òun ò ní pẹ́ kú ńgbà yẹn? Àjùmọ̀bí tó bá ń bàdàn, ta ló pa á?
Ṣe máa gbọ́, ẹ máa gbọ́ secret o. Wòtòwòtò secret léléyìí o. Òun là kọ́lé o.
Tí mo máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ àṣìwé kí ló mọ̀ ń pa ẹ̀. Anybody tí wàá sí bá pa, ó ní aṣáájú ló ní káwọn pa anybody.
Wòtòwòtò,
tó bá dẹ̀ ti point pé kí wọ́n pa wọ́n, wọn ò gbúdọ̀ má pa wọ́n. Òun dílò ó ń ṣépè fún. Èpè ìwọ ló ṣépè fúnra ẹ̀ o, Àdìsá ló ń ṣépè fún. Àdìsá ló ti fẹ́ kú. Gbogbo èpè tó ṣẹ̀yìn orí Àdìsá ló lọ àtòrí àwọn ìyá láìyá ẹ̀ àti bàbá ńlá ẹ̀ tó ń speak fún. Anegele mo fẹ́ sọ fún ẹ ní.
The mama yìí kò support, kò wọ́n ṣe Yorùbá nation. So ohun tó rí lòun sọ.
Oníṣadé ìyálọ́jà
Ohun tó rí lára wọn òun ló sọ jáde. So làṣẹ ní kẹ́yìn náà fetí gbọ́.
Àwọn ìyálà ìyá ẹ̀, àwọn la máa àwọn la máa bá fà.
Ẹ jẹ́
But wọ́n kéré gan. But mo fẹ́ wọ̀n ní, terrorist not allowed. Don't want to terrorize Dino again. You have done it so long. Enough is enough of your bullshit for now. If you try it again, ayé ẹ̀ máa bàjẹ́. Mo sọ fún ẹ ní, ayé ẹ̀ á ṣe kí ni, á bàjẹ́. Ó ń gbọ́? Ayé ẹ̀ ó máa bàjẹ́, ó máa parẹ́. Gbogbo nǹkan tó máa ń ṣe, ìwọ tó bá jẹ́ pé ojú tiẹ̀, tó bá pé onítìjú, MC ló ń ṣiṣẹ́ fún náà. Gbé jáde bí tó ti dúró ti mi ò kó jẹ́ kan mi, ò bá lọ dúró ti kill and go. Ò bá lọ dúró ti killer àwọn ọmọ kéékèèké, ò bá lọ dúró ti killer point and kill, kò sí tó kàn mí. Gba tó péré ní Adé Buhari, àwọn Buhari fail, gbogbo wọn fail, ìjọba wọn fail. You are a failure, carry failure. Failure nìyí, that's why they ṣe ṣara yín jọ pọ̀ láti jẹ́ káwọn èèyàn fail láyé. You are a failure. The failure upon you, that's what you are giving to people.
Yóò wá dúró, wá máa bú. Ṣé nígbà tí Dino bá sọ̀rọ̀, tó bá sọ pé bàbá nùdà mi kọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, orin yẹn mo máa kọ́ ni, mo máa fi ṣe jingle. Àwọn tó bá ní lọ́wọ́, ó kàn jẹ́ pé àwọn tó àwọn yẹn náà wọ́n ń ṣọ̀tá mi, ṣùgbọ́n orin yẹn àmọ́ bí n tẹ́ fojú èèyàn rí, a máa fojú yàn máa bó. APC going nowhere. Ok, ó gbà bò dáhùn. Ṣé ẹ̀yin rí fraga yín olórí burúkú, ẹ̀yin tọ́ọ̀gì máa sọ pé àwọn máa jọ wọ Aso Rock ni. Aso Rock ìbò lẹ́fẹ́ wọ̀? Òsínwó èèyàn.
Òsínwó gan ni wọ́n. Wọ́n ti
Òsínwó èèyàn. Aso Rock ìbò lẹ́fẹ́ wọ̀? Tẹ́fẹ́ kórí burúkú jáde gbogbo wèrè tẹ́ ń ṣe lẹ́fẹ́ kó wá sọ. Kò no room for you, it's not your daddy's house. Okay, Nigeria is for everybody, so for all Nigerians, not for thug, not for terrorists like you guys. Ìgbà tó máa mú àwọn bàbá tó wà ní Nàìjíríà yẹn, tó máa mú bàbá Ọbásanjọ́, tó máa bú wọn tẹ́kí, tó máa mú bàbá, kí lorúkọ bàbá yìí, tó máa mú gbogbo, tó máa bú wọn, ṣé wọ́n ń ṣẹgbẹ́ Tinubu ni? Tó bá ti wáyé nìkan tó bá sọ, wàá máa gbà wá jáde. Táyé ọkọ ẹ bá da, tọkọ ẹ bá tó ọkùnrin, tó bá jẹ́ ọkọ gidi lọkọ ẹ, tọkọ ẹ bá jẹ́ ọkọ, tí Àdìsá oníkù àgbè bá jẹ́ ọkọ, ṣé ìwọ máa jáde, wọ́n máa ṣe tọ́ọ̀gì fún MC ni? MC ló ń ṣiṣẹ́ fún náà. Ó ò tí ì rí aṣáájú yẹn, ó ti rí rí ni. Ọjọ́ tó bá rí Wàsíù báyìí, ó máa kú ní ọkọ kiri kan, ọkọ kiri kó lọ sí ní ẹ̀ náà.
Ẹ jẹ́
Ó ṣépè fún bó ṣe rí àwọn kan náà tó ń protest níjọ́ yẹn pé Tinubu ó lè ṣe bí nǹkan tó ń ṣe ni wọ́n sọ. Ó wá mú ó bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀ sí bú wọn, tó ṣe bẹ̀rẹ̀ sí ṣépè fún wọn náà ní London nìyẹn, tó bẹ̀rẹ̀ sí ṣépè fún àwọn ọlọ́mọ. Gbogbo ìpè tó ti ṣe orí náà máa lè ní ẹ tí aṣẹ́wó bí jẹ́ àbọ̀ òrí. Mo mà ní lọ́wọ́ mi báyìí, fún record ẹ̀ máa wà ń bí. Mo máa ti ṣe lórí kíní mi tí mo gbé jáde. Ẹ máa lọ gbé òkú ọmọ, ẹ máa gbé sílé èèyàn. Kò sí nǹkan tẹ́ wọ́n pọ̀ tiẹ̀ ń sìn. Èyí tó ń pè ní legacy yẹn náà, wọn ò submit fún ẹ tó àwọn yẹn ń kọ́.
Ṣé ń gbọ́?
Pé ẹ wọ́n gbọ́n ẹni máa kẹ̀jẹ̀ lọ́rùn ẹni tó pa yẹn, ṣé wọ́n
Ẹ máa gbọ́ láti
oṣù 8 mo lò ń bẹ̀ náà, ó dẹ̀ kó lẹ́rù mi, ó tún kówó, ó tún ṣe ẹ̀sán máa tàwọ́ dọ́nà. Ó sọ fún mi nígbà tí mo máa kọ́kọ́ rí ẹ, bó ṣe sọ fún pé ó máa ń pààyàn o, ó máa ń pààyàn. Mo bèrè lọ́wọ́ ẹ̀ náà, ṣó dáhùn? Ṣó sọ pé yes or no? Mo tún sọ fún ẹ pé wọ́n ní màláìka sọ pé òun fẹ́ pàdé sídódó. Ẹnu ẹlẹ́rìí méjì mẹ́ta dẹ̀ la máa ti gbọ́. Mo dẹ̀ tún nígọ̀ láti bèrè lọ́wọ́ ẹ, ó sọ yes, ó sọ no. Tó o bá ń pààyàn, ta ló fẹ́ pa ìyàwó Málo, àmì ọkọ Málo? Ta ló fẹ́ pa á tó fẹ́ gba gbogbo owó ẹ̀jẹ̀? Torí pé ọkùnrin ìyàwó oníyàwó ló máa lẹ́lẹ́gà tó bá wà lọ́wọ́ fẹ́ máa pa wọ́n. Ṣé ẹ lè pààyàn kẹ́ dúró tìkẹ̀sẹ̀ pẹ̀yìn lẹ́pa ni? You are hiding, you are depend, I mean, you are now, I mean, you are denying because you know that definitely tí o bá tó bá jẹ́wọ́ pé wọ́n ló pa kan, ṣé wọ́n máa lọ? Ó gbọ́ ìtí mo play lẹ́nu ọjọ́ 3 yìí. Ọmọ tẹ́jọ́jọ́ dàgbà sóṣòdì, ó sọ ṣèbí ẹ̀kan intimidate ẹni tó bá sọ pé àwọn ò sọ, òun kàn fẹ́ play game ni, because ó ti mọ̀ pé máa pa òun dànù. Ó sọ tòótọ́ ló sọ. Ó ní wọn ni wọ́n gbé iṣẹ́ tí wọ́n lọ fi pa fún iṣẹ́ ilẹ̀. Ó ní wọn ni wọ́n gbé fún pé àti kí lorúkọ ìṣúná yàm àti gbogbo yín pé ẹ̀yin lẹ pa, pé nǹkan tó fi close mọ́ aṣáájú Tinubu amídàgbà, aṣáájú àwọn kílà yín nìyẹn. Ṣé bí nǹkan tó sọ nìyẹn? Àbọ̀ òrí, mo mà ní lọ́wọ́ mi báyìí, fún record yẹn máa wà ń bí. Mo mà ti ṣe lórí kíní mi tí mo gbé jáde. Mi ilẹ̀ tí gbogbo ẹ̀ jáde tán. Ó dẹ̀ tún nígbà láti sọ pé tó bá ní evidence, èyí tó pa lóṣòdì lọ́jọ́ yẹn, ọjọ́ tó ń ṣẹlẹ̀ ṣan Sanwó-Olú, tó fi gbà lọ́wọ́ Sanwó-Olú, àmì tó ń gbà lọ́wọ́ Akínwùmí Àǹbọ̀dé, tó ń gbé fún Sanwó-Olú, ṣọ́jọ́ yẹn gọ́gọ́, ṣé wọn ṣẹlẹ̀? Ṣé wọn pààyàn? Ṣọ́jọ́ yẹn wọn pààyàn? Wọn pa bọ̀bọ̀ tí gíga yẹn tó wá ní wọ́n gún ẹni mákànjẹ̀ lọ́rùn. Ṣé ò pààyàn? Ṣe bí kọ́ bàbà mú ẹ ló ṣe sọ pé ẹ wọ́n gún ẹni mákànjẹ̀ lọ́rùn? Ẹni tó pa yẹn, ṣé wọ́n ṣe kọ́kọ́ sí? Ṣé wọ́n pààyàn ní gbẹ́rọ àbí wọ́n pààyàn? Ẹ hide gbogbo àwọn nǹkan tẹ́ ṣe, but when you hide it for people, you can't hide it for God. Everybody have it in their memory. Gbogbo àwọn èèyàn tó ti pa lóṣòdì ńkọ́? Gbogbo àwọn èèyàn tó ti pa lóṣòdì, gbogbo àwọn opponent tó ti pa lóṣòdì, gbogbo àwọn èèyàn tó máa bẹ̀rẹ̀ kọ́ lọ́pàá ní Lagos Island nítorí pé wọn ò submit fún ẹ tó, àwọn yẹn ńkọ́? Gbogbo àwọn èèyàn tó ti pa káàkiri ńkọ́? Ó bá ní ẹni tó bá ní evidence kó mú jáde. Kí lè evidence wo ló tún fẹ́? Wọ́n ní nǹkan tó pa ìwà àti Tinubu pọ̀ ní Tinubu ò ṣe lè fi ẹ́ lẹ̀. That's why they support all of you killing people for him. If you are not be killing, ṣé ọmọ pé nínú iṣẹ́ tó sọ yẹn, mò ń bọ̀, ìwọ Adébùwárí ìyàwó Àdìsá oníkó àgbẹ̀, ọmọ pé nínú iṣẹ́ tó sọ yẹn, MC tó ṣe tó fi ń sọ tí wọ́n pọ̀ tiẹ̀ ń sìn, èyí tó ń pè ní legacy yẹn náà, ṣe bó sọ pé ó ní ẹ̀kọ́ mọ́ sí ilé òun ni ló ṣe sá lọ sí Paris àbí bolo wà? Ṣe bó ní ẹ̀kọ́ mọ́ sí kíní ni? Kí ló lè fi ń dànà? Ẹ ń ṣe fúnra yẹn, ń ṣe fọ́nra tàbí ẹ ṣe ń ṣe fáwọn èèyàn nìyẹn. Ọ̀ǹtí tó bá padà wá sí ọ̀dọ̀ yín, Lẹ́mọ̀ tó fi lọ́rùn sílẹ̀. Is that your group then? Ṣèbó ń ṣàlàyé àbó ti gbàgbé ni ní 3-4 years ago tó ń ṣàlàyé lórí Facebook, wọ́n ṣe bóun ṣe sápò Nàìjíríà tí wọ́n kó ìbọn sílé òun. Ṣé bẹ́ẹ̀ ṣe ṣe nìyẹn? Ṣé bẹ́ẹ̀ mi náà ti sọ bíbá pé ẹ sọ pé tẹ bá fẹ́ jà, ẹ máa lọ gbé òkú ọmọ, ẹ máa gbé sílé èèyàn. Kò sí nǹkan tẹ́ kì í ṣe fún yàn. Àti pé ilé ayé, ẹ̀yin lẹ dá ilé ayé sílẹ̀, ẹ̀yin lẹ dá Nàìjíríà sílẹ̀. You are a killer, you are a terrorist. Don't deceive, don't hide. Everybody knows. Everybody knows you are a killer, you are a terrorist. No, everybody knows.
This is serious.
O tún sọ nínú ṣáàtì pé ìwọ àti ẹ, ìwọ máa ń tẹ̀lé Tinubu ń gbà yẹn. Wọ́n declare wanted, wọ́n declare wanted, wọ́n declare pé ẹ kí lorúkọ ẹ, Jonathan declare wanted. Kí ni wọ́n declare wanted sí? Kí ni wọ́n declare wanted sí? Because you kill. Ọmọ bó ṣe fọwọ́ gbá gbogbo ọmọ tó ń jẹ́ arógun mátìdí lọ́fà, àwọn tó máa ń pààyàn ayé assassin tó wà lọ́fà, tó máa jáde pẹ̀lú ìbọn lọ́wọ́, tó máa sọ pé àwọn tẹ̀sí ni àwọn ìbọn yìí, táwọn bá pa yín tán, àwọn ò ní kó owó yín, àwọn kan máa gbé sí i láàrin. O ti gbọ́ ẹ ti ṣe bí àwọn yẹn náà ní ti gbogbo yín àìní fèsì yín. Ọmọ yẹn pẹ̀lẹ́ lọ́mọ arógun mátìdí lọ́fà pé àwọn tẹ̀sí rẹ o, àwọn máa ń pààyàn ṣeré ni. Wọ́n ń halẹ̀ mọ́, wọ́n máa dárúkọ, wọ́n máa ní Bùkọ́lá Sàràkí tí òun ṣẹgbẹ́ ìyá láyà yín, ìyá tiẹ̀ àti bàbá ẹ. Tó bá jẹ́ pé ìyá ẹ̀gbọ́n tiẹ̀ bá lọ́wọ́ tó fẹ́ rán ní school, ó ní lè dúró náà, ó ní lè gbórí dúró bí Sàràkí ṣe gbórí dúró, ó ní lè gbórí dúró bí àwọn tí wọ́n ṣe lọ sí school, ó ní lè gbórí dúró.
Ṣé ń gbọ́? Ṣé ń gbọ́ wòtòwòtò secret? This is terrible.
Because ọmọ àlè ni ẹ́, because wọ́n ti mọ̀, ẹ ti ní àmì, ẹ ti gbà àmì fágámọ̀ láti ọ̀run. Olè ni wọ́n sọ pé ẹ ó jà. Ifá yín kì í ṣe ifá tó fọrí, ifá olè, ifá olè ni.
Ògúndábèdè.
Àmì olè lẹ́gbẹ́ wá látọ̀run.
Ògúndábèdè, olórí olè. Olórí gbéwiri.
Lẹ́gẹ̀sì tó ń sọ̀rọ̀ fún MC sìn, àwọn pàtì MC náà wọ́n lé kúrò ní Nàìjíríà ní dára àwọn ara wọn wà tọ́jọ́ ń jà táwọn àti MC wọ́n ní kó lọ kó bọ̀ sílẹ̀ tó ní kó lọ bọ́n ṣe ń ṣe nìyẹn. Ẹ mọyì àwọn èèyàn tí MC ti set up tó máa nígbà tí wọ́n máa ní kó lọ kó ìbọn sílé wọn, tí MC máa débẹ̀ tó máa dá wà lálẹ́ wọn. MC ń pààyàn. Mo ti béèrè lọ́wọ́ ẹ̀, mo ní àwọn tó lò tipa tó tipa, kò sọ̀rọ̀, kò dáhùn pé òun ló ń pa, kò sọ pé òun kọ́ ló ń pa. Yes mean silence means yes. Ṣé mo rí rí àbí mi ò rí rí? Ó ń jalè ṣọwọ́ mi. Ok, tí bá purọ́ mọ́, tó bá gbọ́ mo purọ́ mọ́, ọjọ́ tí mo ti sọ̀rọ̀ lórí Facebook yìí, tí màá jẹ́ bàtó di election lè gbà tó kọ́kọ́ ṣe election tí wọ́n bùgá ni, wọ́n lọ sọ́dọ̀ àwọn òwèrè tọ̀hún yẹn tó máa lọ kó píṣẹ̀ sílẹ̀, tó máa bùgá pé kò sí nǹkan tó máa ṣe fún yín. Mo sọ fún ẹ pé nǹkan máa ṣe yín sẹ̀. All the people you are wasted, all the people tẹ́ ti pa, wọ́n máa pa yín padà ni. Níbo lẹ fẹ́, ẹ fẹ́ pààyàn tó ẹ fẹ́ pààyàn? Ó ní ẹ tó bá ti pààyàn, wọ́n máa pa náà ni. Ẹ tó bá ṣe burúkú fún yàn, wọ́n máa ṣe. Ó ti ṣe burúkú, ó wá ń fi bojú pé ó ń ṣoore, ó yóò ṣíwó ló ń ṣe. Tẹ bá pààyàn tó lè fẹ́ máa fún wọn lówó ni. Tẹ bá pa àwọn èèyàn, family èèyàn tán, ẹ máa ní kó lọ fún ẹni yẹn ní owó. Nǹkan tẹ máa ń ṣe nìyẹn náà. Ẹ nǹkan tí ọ̀gá ẹ̀ náà máa ń ṣe nìyẹn, Tinubu, Tinubu, olórí àwọn apààyàn, the big terrorist, ọ̀gá Bin Laden.
Hey, nǹkan ń ṣe.
Tẹ bá pààyàn tán, Aláàfin Ọ̀yọ́ kì í ṣe pàtẹ́wọ́ bẹ̀ lẹ́pa ni wàá sí lọ́lọ́gbọ́ yẹn mẹ́nà. Ṣé ẹ máa sọ ká máa sọ gbogbo ẹni?
Hey, serious, serious talk.
Ẹ máa pe àwọn èèyàn mọ́ra báyìí náà, ẹ máa lẹ́fẹ́ fún wọn níbi pé ẹ fẹ́ ṣe dáadáa fún wọn, ẹ máa fún wọn poison jẹ ni. You are doing it to opponent party, you are doing it to people that bá bìí pé kò sọ mí dáadáa fún yín. Why some people in your party also APC that they are fighting with Aṣíwájú, they are not supporting him because of, yes, they wọ́n sọ pé wọ́n bìtẹ́, wọ́n bìtẹ́ anything because of you are evil. Wọ́n máa sọ pé wọ́n ṣòro ó lè wọ́n náà ṣe. If you are doing evil to people and you are calling story.
This is deep o. This is deep.
Look at ìgbà tí ìyàwó aṣíwájú yẹn náà ó lè ní gbogbo yín simply because ó lọ APC. Ẹ lọ kú, ẹ gbọ́, ẹ lọ kú. Bàbá mi lọ wọ ẹ̀wé èdè ṣáàtẹ̀mí ló kàn, orí burúkú ló kàn ní òṣì àti kú òjijì àti àrùn jẹjẹrẹ àti àìsàn tí ògbógun yẹn ló kàn. Kì í ṣe throne yẹn dé. That is not that Aso Rock is not for you. Yes, kò ń ṣe fún yín. It's not for you. Enough is enough of your bullshit. The people you have wasted in that Nigeria. It's enough. Ṣé bàbá ọmọ mi kí ni olóòmọ orí oní ó mọ nǹkan kan pa ẹ̀ àbí ó mọ nǹkan kan pa ẹ̀? Ọmọ tó pa bàbá ọmọ mi láàárọ̀ ọjọ́ tó kú lọ́jọ́ first yẹn, ọmọ union ni náà. Ẹ̀yin èèyàn tí máa ń sọ̀rọ̀, when I'm talking at time, don't say that he's supporting some people. Tí bá lo èèyàn fún reference, when I use people for reference, I'm using it at this time tẹ́ wà yìí tí Nàìjíríà wà báyìí.
Support Atiku, everybody support Atiku and let APC die. They bring bad for everybody.
Ẹ jẹ́ n stop fídíò yìí níbí báyìí. Ẹ jẹ́ ká wò ó mọ́ níbí báyìí. Ṣé ti gbọ́ àlàyé tí woman yìí, Auto Bola, tó ṣe? Ẹ ti kọ́ ẹ̀kọ́ ńbẹ̀, torí ó ní òun ní proof, proof dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. So ẹ bá fẹ́ wò ó, ẹ lọ type Auto Bola, ẹ máa wo full ńbẹ̀. So the next video is this one, Bàbá Tinubu náà, Buhari against Buhari.
Ara àwọn àgbà ní ìpínlẹ̀ Kano, elder statesman from Kano State.
Ẹ máa gbọ́ ilé náà o.
Òun ò fi gbogbo ara lérò wípé ààrẹ Muhammadu Buhari, ajagunfẹ̀yìntì, ó wà ní ìlànà tàbí orí ìlà ìṣepọ̀ láti jẹ́ kí èròǹgbà Bọ́lá Tinubu kó ṣẹ.
Ẹ má bínú.
Nínú ẹgbẹ́ òṣèlú APC, ó ti ń wáyé látìgbà tí wọ́n ti ń ṣe eléyìí tá a mọ̀ sí National Convention ẹgbẹ́ wọn, tí wọ́n ti yan olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú APC. Kó tó di pé wọ́n yan olùdíje ló ti di eléyìí tí ìbá ṣèmi ìbá ti di gómìnà ìpínlẹ̀ Ògùn, ló fi di eléyìí of Ogun State, ìyẹn Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún.
Dàpọ̀ Abíọ́dún.
Ó wá sórí tẹlifíṣàn, ó yan ààrẹ, ó ń sunkún lẹ́ẹ̀kínní, ó ń sunkún lẹ́ẹ̀kejì, ó lulẹ̀ lẹ́ẹ̀kẹta.
Eléyìí, ó lulẹ̀. Ó lulẹ̀.
Gbogbo orú àwọn nǹkan báyìí nígbà ìsinmi eré orí ìtàgé ni ó ń tẹ̀ síwájú níbẹ̀ títí di àsìkò tí a wà yìí.
Àbí? It's a scene. Just a movie scene.
Ṣùgbọ́n fún ìyàlẹ́nu, eléyìí ni yóò fẹ́ jẹ́ ìgbà àkọ́kọ́, pàápàá jùlọ ní Fourth Republic tá a wà yìí, eléyìí tó bẹ̀rẹ̀ ní 1998, 1999, tó jẹ́ wípé ẹgbẹ́ òṣèlú tó wà lórí àlééfà wọ́n mọ̀ ṣe àwọn policy ìpinnu kan tó jẹ́ wípé ó lè ṣe àkùdé tàbí fọ ọwọ́ aago ẹgbẹ́ olùdíje fún ẹgbẹ́ nínú ẹgbẹ́ òṣèlú wọn tí yóò mọ̀ fà á sẹ́yìn.
Eré orí ìtàgé ló ń ṣe.
Pàápàá jùlọ tó bá ti di epo òṣẹ̀ṣẹ̀ máa wọ́n lórílẹ̀‐èdè Nàìjíríà. Orílẹ̀-èdè Nàìjíríà, báǹkì àpapọ̀ òṣẹ̀ṣẹ̀ máa pààrọ̀ owó, ṣùgbọ́n kì í ṣe yàjóyàjó pé à ń súnmọ́ àsìkò ètò ìdìbò. Eléyìí ló fà tá a sọ wípé ọlọ́wọ́ kan òṣèlú nínú ẹni pé awuyewuye ń wáyé kó tó di wípé Bọ́lá Ahmed Tinubu ó emerge. Ó lótìtọ́, ó sọ wípé ẹnikẹ́ni tó bá ti wọlé ó ní òun faramọ́, ṣùgbọ́n awuyewuye kọ́kọ́ jáde wípé Yẹmí Ọ̀sínbàjò ni ó kọ́kọ́ support. Lẹ́yìn èyí, òun náà tún ni awuyewuye tún jáde wípé Yẹmí Ọ̀sínbàjò nìkan kọ́ ni ó support o, ó tún ti support Ahmad Lawan. So gbogbo irú àwọn nǹkan yìí ló jẹ́ awuyewuye eléyìí tí ó jáde láti ìgbà yẹn wá. Ṣùgbọ́n tá a bá ní ká wò ó dáadáa nítòótọ́, tá a bá ní ká wò ó dáadáa nítòótọ́, a ó rí wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ó ń jẹ́ kí ètò òṣèlú kó kí omi tútù kó bọ́ sọ́kàn àwọn èèyàn nípa ètò òṣèlú. Now, on the issue of Tinubu, lórí eléyìí tó sọ, bóyá ká bẹ̀rẹ̀ látòrí policy. Lótìtọ́, fọ́nrán kan jáde wípé ààrẹ Muhammadu Buhari ó sọ wípé òun ti sọ wí CBN sọ pé káwọn èèyàn ó pààrọ̀ owó láti oṣù kẹwàá, oṣù kọkànlá, oṣù kejìlá, wípé kí làwọn èèyàn ń wò tí wọ́n kó owó títí di 11th hour tá a ṣẹ̀ṣẹ̀ wá ń rọ́ gìdàgìdà pa fẹ́ lọ sí ilé ìfowópamọ́ tàbí pé kí wọ́n bá wa extend kinní yìí. Lákọ̀ọ́kọ́, ìkíní tó wà ńbẹ̀ ni wípé báǹkì àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ǹjẹ́ wọ́n make owó yìí available?
Ẹ jọ̀ọ́, mò ń bọ̀.
The note, ǹjẹ́ wọ́n make it available? Àwọn sọ wípé àwọn print owó yẹn, wọ́n make it available. Àwọn commercial banks, they are complaining that they are not being given this money láti fún àwọn customers, wípé wọn fún àwọn ní àwọn owó yìí láti fún àwọn customers àwọn. And ẹni tó bá wà ní grassroots, tó bá wà ní ẹsẹ̀ kùkú láàrin àwọn ìlú kéréje kéréje, á rí wípé owó yìí kò sí nínú bank. Tó bá lọ sí counter mo fẹ́ gbowó, ò lè rówó ìgbà. Tó bá lọ sí ìdí ATM machine, ò lè rí owó yìí gbà. Àwọn yìí dẹ̀ sọ wípé wọn fáwọn ní owó bẹ́ẹ̀. CBN sọ wípé àwọn fún wọn ní owó.
Nǹkan tó láìlè kó ṣẹlẹ̀ tá a lè rí awuyewuye níta ni wípé Olóṣèlú
Ṣé ń gbọ́n tó ń ṣẹlẹ̀ o, ẹ̀yin èèyàn? Ẹ́ Ẹ̀yin èèyàn, ṣé ń gbọ́n tó ń ṣẹlẹ̀?
tí wọ́n ti kó owó Ṣùgbọ́n tẹ̀ wò wípé
Àwọn jẹgúdújẹrá.
Òkété ti fẹ́ bóòlù bá wọn.
Ẹ́ Jẹgúdújẹrá location 419.
Ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn ni wọ́n lọ pààrọ̀ owó yìí, tàbí ká sọ gbangba yà wípé àwọn ni wọ́n lọ pààrọ̀ owó yìí lọ́dọ̀ àwọn tí wọ́n jẹ́ ọ̀gá iléeṣẹ́ ìfowópamọ́, látàrí wípé tẹ́ ẹ bá lọ sọ́dọ̀ olóṣèlú ńlá kó fún yín lówó nínú oṣù 12, bóyá ẹ̀ ń ṣiṣẹ́ fún un, bóyá ó jẹ yín ní gbèsè, bí ó fẹ́ sanwó iléèwé ọmọ ẹ̀, bóyá ó fẹ́ sanwó nílé iṣẹ́ rédíò fún ìpolówó ìpolongo, owó tuntun ló máa ná.
Ẹ bọ́ yẹn ń trade.
Báńkì dẹ̀lélẹ́ yìí wọn ò rówó yìí, so bó lówó yìí ṣe ń dọ́dọ̀ àwọn yẹn, ẹ ti mọ̀ wípé ó ní ọwọ́ kan nínú. Ìsáyàdà kí commercial bank tó máa parọ́ or kí CBN authority kí wọ́n máa parọ́ pé àwọn release owó yẹn. Now, on the issue of Tinubu himself, ìgbé bóyá ẹ̀ bá kówó lẹ̀, ẹ̀ bá képo ńlẹ̀, a máa dìbò, a máa wọlé. Ó dàbẹ̀ ni wípé eléyìí ti fi ó ti change orientation wa lórí wípé ká jẹ́ kí ẹ̀rí ọkàn wa kó máa ṣiṣẹ́ tọ ìbò tí a bá fẹ́ dì.
Àbí? Ó ti fojú hàn.
Àti wá mú nímú wípé bó bí n bá ti gba ẹ̀tọ́ mi lọ́wọ́ wọn kí wọ́n tó wọlé, ohun tí mo lè gbà òun nìyẹn, because abáníkàwò dáadáa, a ti nígbàgbọ́ wípé vote buying has come to stay in Nigeria. Ọ̀pọ̀lọpọ̀ ti ní orientation àti ní mindset wípé dìbò kó o ṣe bẹ̀, ó ti di ohun tó tọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tí kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀, because àti àtọmọdé àtàgbà àti ní orientation yẹn wípé dìbò kó o ṣe bẹ̀. So eléyìí náà ló fà á tó fi jẹ́ wí, because tá a bá ní lọ́kàn èmi ò mọ on the part of Aṣíwájú Tinubu lòtítọ́, even tó bá jẹ́ pé nǹkan tó wà lọ́kàn ààrẹ tí olùdíje fún ipò ààrẹ Tinubu ò ní wípé òun fẹ́ lo owó, ẹni tó jẹ́ olùdíje ò lẹ́tọ̀ọ́ láti sọ ní gbangba yáò ní ètò ìpolongo ìbò tó jẹ́ pé àwọn iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ wọ́n wà ń bẹ̀ tí wọ́n dẹ̀ ń gbọ́ live láti sọ wípé àkówó ńlẹ̀, á wọlé, a máa dìbò.
Dìbò kó ṣe bẹ̀.
Ṣé òun rò wípé owó lòun fẹ́ lò ní, àbí integrity ẹ̀, àbí goodwill ẹ̀, àbí good repute ẹ̀ tó ti ní nílẹ̀ tẹ́lẹ̀, àbí precedent ẹ̀, political precedent in terms of administration, especially in Lagos State? Ṣé ló gbẹ́kẹ̀lé pé òun fẹ́ lò ní, àbí owó ni òun fẹ́ lò? Personally, I'm of the opinion wípé kò yẹ kí irú ọ̀rọ̀ báyẹn kó jáde lẹ́nu Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé ẹ̀ bá àkówó lẹ̀. Tó bá jẹ́ wípé ó sọ nísọ wípé policy tíjọba ń ṣe, wọ́n fẹ́ fi tákù òun o láti disrupt ambition ni, it is another thing. Bẹ́ẹ̀ pẹ̀lú pé bóyá ẹ̀ bá kówó lẹ̀, mo ti ready fún bí ó betrayal, mo mọ̀ pé wọ́n lè ṣe lè mọ̀ pé wọ́n lè ṣe tọ̀hún. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ wípé kò gbọdọ̀ jáde lẹ́nu olùdíje tàbí àwọn tó bá jẹ́ agbẹnusọ fún olùdíje. Ìyẹn bá yẹn, wọ́n ní Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí àgbà òṣèlú tí ò ní military background, tí ṣe pé bóyá ó ní background ológun, olóṣèlú ni látilẹ̀, láti ìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ tó fi lọ Senate, tó dípò dé tí BATCO fi bẹ̀rẹ̀. So gbogbo irú àwọn nǹkan báyìí, so ìyẹn lè jẹ́ ìtara wípé sọ ẹ̀ wá sọ̀rọ̀ mi òun ló fa ìṣù wípé ẹ̀kẹ́pọ̀ ńlẹ̀. Àti pé ó jọgà tó jọgà tẹ̀ níbi tí mo ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé ìgbà àkọ́kọ́ leléyìí ní Fourth Republic tó dàbẹ̀ ni wípé ẹgbẹ́ òṣèlú tó wà níjọba wọ́n ń ṣe àwọn policy tó lè jẹ́ adínàgbò òkú fún olùdíje fún ẹgbẹ́ wọn. Torí kí ni ẹgbẹ́ wọn fẹ́ fi campaign? Ṣé wọ́n sọ wípé owó wa ó dáa ni, ètò ọrọ̀ ajé sódà ni, epo ó wà yanturu láàrin ìlú? So it will take APC PCC, it will take the APC PCC, Presidential Campaign Council, ní extra iṣẹ́ láti ṣe to canvass the voters. So tá a bá ní káwọ́ bí ẹlẹ́ran ara tọ́kùn, irú nǹkan báyìí ó lè jẹ́ kí èèyàn kó sọ gbólóhùn jáde wípé ẹ̀ bá àképo ńlẹ̀, ẹ̀ bá àkówó ńlẹ̀.
Wípé tẹ́ ẹ sọ wípé ẹ fẹ́ fi ṣe adínàgbò òkú fún mi, a máa dìbò, àwọn olólùfẹ́ mi ó dìbò fún mi. Ẹ gbé nínú fọ́nrán náà níbi ìpolongo òbò náà, Aṣíwájú Bọ́lá Ahmed sọ wípé ẹ̀yin ọ̀dọ́, ó tẹnumọ́ dáadáa, mo wò láì wípé greatest Nigerian youth, greatest Nigerian student, greatest Nigerian youth, ṣé ẹ máa dìbò? Tẹ́ ẹ bá répo sínú ọ̀kadà lọ síbi tẹ́ ẹ ti dìbò, lọ sínú mọ́tò, lọ sí tricycle, ṣé ẹ máa dìbò àbẹ́ ẹ̀ ní dìbò? Táwọn tó wà ńbẹ̀ náà dẹ̀ sọ wípé àwọn máa dìbò. Ẹni wípé bó dẹ̀ ṣe bẹ̀rẹ̀ lélẹ̀, ó dàbẹ́ ni pé eléyìí tí bàbá yìí sọ nípínlẹ̀ Ògùn, ó ṣeé ṣe kó lápẹ̀rẹ̀.
Sílẹ̀ tí wọ́n ti kọ́kọ́ sọ.
Ẹ jẹ́ n stop ẹ̀ báyìí. Ẹ̀yin olólùfẹ́ mi, mo fẹ́ sọ̀rọ̀ kékeré díẹ̀ lórí ẹ̀. Ṣe rí bí kinní ṣe ń lọ yìí, èmi kàn máa gba àwọn One Nigeria, ẹ jẹ́ kí n kó wọn pọ̀. Àwọn tó ń sọ pé àwọn fẹ́ dìbò, àwọn fẹ́ ṣe kinní tó jẹ́ ọmọ Yorùbá, èmi ò ta sáwọn ọmọ ti Yíbò àbí ọmọ Haúsá, ìran mi lèmi ń ta sí. Ọkọ̀ Noah tá gbélẹ̀ kò tíì kún, a sì ń wérò sí i, a sì ń wérò sí i kó tó di pé ó máa bọ́ rí. Ẹ wá tò sínú ẹ̀, ẹ wá wọnú ọkọ̀ ìgbàlà. À ń pèrò sínú ọkọ̀ ìgbàlà torí tó bá ti ṣí, kò sí àyè pé kẹ́ gán ọkọ̀ o. Àwa ò ní fún yín ní àyè pé kẹ́ máa gán ọkọ̀. Tá bá ti tilẹ̀kùn ọkọ̀, à ń lọ nìyẹn. Yorùbá Nation yìí ó ti di gbígbà, ó ti di ṣíṣe. Ilẹ̀ baba ńlá baba wa ni, a dẹ̀ máa reclaim ẹ̀, a máa no, a máa occupy ẹ̀, a ti reclaim, a ti ṣe gbogbo ẹ̀ gẹ́gẹ́ bọ́n ṣe sọ. A máa occupy ẹ̀, a máa gbà á padà. Àṣẹ Elédùmarè ni, kò ní tàsé. So kẹ́ gbọ́ nínú ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ tí gbọ́, a fẹ́ ṣe ìpolongo fún yín wípé kẹ́ gbọ́, tó bá ti ṣí, ó ti ṣí nìyẹn o. Àyè ò ní sí pé ẹ̀ ń gán kọ̀, ẹ̀ ń padà bọ̀, kò sí plan B lórí ìyẹn o. Now, irú bàbá èmi ló kàn ìyẹn Mr. Tinubu tẹ̀ ń tẹ̀lé, tó bá ṣe pé àwọn Fúlàní, Buhari in particular, wípé ó support ẹ̀ ni, ó yẹ kó máa bá campaign ni. Ibi tó yẹ kó yín ti ṣí nìyẹn, ibi tó yẹ kó ọpọlọ yín ti pé nìyẹn. Ó yẹ kí Buhari máa bá campaign kan máa jọ máa wọ́ọ̀dì. Ṣe bóun ló campaign fún Buhari tá a fi gbé wọlé, àbí? Èmi ó tẹ̀ pé mi ò dìbò, èmi ò tiẹ̀ dìbò rí ná, torí mo mọ̀ pé gbogbo wa wọn Nàìjíríà atúrọ́ tàbí èlùbọ́ ni wọ́n, fake ní gbogbo wọn, àti Nàìjíríà ni o, àti Niger ni o, àti gbogbo ẹ̀ ni o. Tó bá ti di pé ó yẹ kúrò lórí Yorùbá land, èmi ò ń dá sí ohun tèmi ò lè control. Ohun tí mo bá lè control, I can participate on it. Ohun tí mo bá dẹ̀ mọ̀, èmi ò ń sọ ọ̀rọ̀ sí. So mo ò dìbò rí láti aláyé ti dáyé tó ti ń gbébò wọn lẹ̀, torí mo mọ̀ pé irọ́ ni gbogbo àwọn fake kìíní politics, politician, they are all fake, all liars. So bàbá èmi ló kàn nígbà tí Buhari fẹ́ tán lọ lulẹ̀, ó lulẹ̀, ó lulẹ̀ lẹ́ẹ̀mẹwàá, ṣèbóun ló lọ gbé dìde tó lọ nu omijé ẹ̀nù, tó ní kó wá kàn sí pé òun máa rọ́ àwọn jàǹdùkú síbẹ̀, kó wọ́n bá yíbò. Wọ́n dẹ̀ bá ṣe, ó work out, Ọlọ́run bá ṣe. Kí wá lóye tó òun ò lè kí bàbá yín lẹ́yìn? Kí ló rí lọ́bẹ̀ tó fi wà rọwọ́? Ẹ béèrè lọ́wọ́ ara yín, ẹ sojú abẹ́ǹkò, kẹ́ sọ òótọ́ ọ̀rọ̀ fúnra yín, kó yín pé sí pé à wọ́n support bàbá yín, wọ́n dẹ̀ máa yí lágbo dànù ni, kò ní wọlé. Torí ó yẹ káwọn gan kan, àwọn tó jẹ́ ọ̀tọ̀kùnú, àwọn tó jẹ́ jákèjì nínú wọn, tó jẹ́ pillar, ó yẹ kán support ẹ̀ with full support ní kán tiẹ̀ sọ pé à máa bá wọ́ọ̀dẹ díẹ̀. Buhari ò wọ́de fún. Ẹ ti mọ̀ pé game ni, deadly game ló wà nílẹ̀, wọ́n mú sọ́kàn ni. That minute lẹ ti máa rí flag tó máa change.
Ẹ ti máa rí tó máa change àwọ̀ wọn, chameleon ni wọ́n. Wọn ò fi tẹ̀dọ̀ tí ọkàn wọn ò fi bá ṣe. Wọ́n ń tàn jẹ ni, owó yẹn náà fẹ́ gbà. Gbogbo owó tóun náà ti jí kó, gbogbo tó ti jí kó pamọ́ sínú báǹkì tó bullion van, gbogbo ẹ̀ ní táwọn náà ranjú mọ́ ní ẹ̀ tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀, tó fẹ́ sọ dẹ̀dùn arinlẹ̀. Wọ́n dẹ̀ máa yankee ẹ̀ later ni wọ́n yẹ ṣe Abíọ́lá. Òótọ́ ọ̀rọ̀ ó ń korò létí ọmọ aráyé. Òótọ́ ọ̀rọ̀ tí wọ́n bá sọ òótọ́ ọ̀rọ̀ báyìí, ẹlòmíì ò ní yà síbẹ̀. Irú péjì tá a gbélé ẹ̀ sí, tá à ń sọ òótọ́ ọ̀rọ̀, tá à ń enlighten gbogbo yín, tá à ń kọ́ yín nímọ̀ àti òye, ẹ̀ ní yà síbẹ̀. Bẹ́ẹ̀ tí ibi tó ti ń ṣí pátá, tó ti ń gbọ́, tó ti ń bọ́yàn lẹ̀, tó ti ń ẹ táwọn bóyá pásítọ̀ kan ni tó ń sọ̀sọ́kùsọ nípa tóbìnrin ẹ, kọ́ máa ṣíwòwò, kọ́ máa sọ̀rọ̀ okó àtòbò, ibẹ̀ lẹ máa ń tẹ́tí yín sí. BB Naija, gbogbo àwọn fake fake ẹ ẹ kíní program, ẹ ní kọ́gbọ́n, kẹ́ fi ọgbọ́n, kẹ́ fi yíra yín, kẹ́ fi ṣe ilé ayé ara yín. Ẹ ní wò ó. Ẹ gbogbo àwọn tí tó jẹ́ good prophet, àwọn bíi kíní Muhammed, everything, Jesus Christ, John the Baptist, gbogbo wọn bẹ́ẹ̀ yẹn, yẹ̀yẹ́ lẹ máa ń fi wọ́n ṣe. Ẹ tún máa lẹ̀ wọ́n lókò pa ni. Irú ẹ̀ náà làwọn náà ń gbé kalẹ̀ yìí. Àwọn náà bíi prophet náà ni, bíi à ń represent àwọn àlùfáà ni. Kẹ wá kọ́gbọ́n, kẹ wá kọ́gbọ́n tẹ máa fi ṣe ilé ayé ara yín. Ẹ ní yà síbẹ̀. Ẹ kàn rí péjì ẹ máa kí lélẹ̀ tí ẹ ń sọ, ìsọkúsọ ló ti ẹ ń sọ lójoojúmọ́ yìí. Ẹ dẹ̀ mọ̀ pé nínú ọ̀rọ̀ tí èèyàn ń sọ, ìkan wà ńbẹ̀ tó tiẹ̀ máa jẹ́ ti yín, tó máa jẹ́ ti yín tẹ máa rí múlò, tó dẹ̀ máa láǹfààní fún yín títí ọjọ́ ayé yín, títí ayé yín, ó máa láǹfààní tẹ máa fi múlò ńbẹ̀. Kẹ́ tí ẹ̀ kọ́gbọ́n, kẹ́ kọ́ díẹ̀ ńbẹ̀. Àwa náà ń lọ káàkiri, à ń lọ so, so many pages tá à ń wò, à ń kọ́ díẹ̀díẹ̀, à ń kẹ́kọ̀ọ́ díẹ̀díẹ̀. Ẹ̀kọ́ ní ilé ayé yìí, ẹ̀kọ́ la wá kọ́ nílé ayé. Teach me, I teach you. Each one teach one. Each one teach one ni. One for us, all for one. Tó ti yé yín? One for all, all for one. Ká máa kọ́ra wa, ká máa rò pọ̀, ká máa dá ọgbọ́n jọ, èròǹgbà wa ká máa ṣọ́ọ̀fù ẹ̀ fúnra wa pa. Báwo ni, báwo ni? Ìyẹn lèèyàn fi ń gòkè, ìyẹn lèèyàn fi ń níláárí, ló fi ń wà successful. Kò ń ṣe pé kò ní owó àbí pé kíní pé ìgbà yẹn ni o ti wà successful. No, ọgbọ́n sì lè tún tó tún lè yẹ ní ọ̀pọ̀lọpọ̀, tí wàá fi lose gbogbo ohun tó ti acquire. So tẹ bá ń kọ́gbọ́n, tẹ̀ ń lọ káàkiri, ẹ̀hẹ́n, you go one place, you, ah, okay, orílẹ̀ òmu, orílẹ̀ òmu, ó tá mọ́ra wọn, gbogbo ẹ̀ ó ń jọ ẹ́. Two two plus two á fún ẹ ní kíni? Four. So bó ṣe máa máa géra wọn nìyẹn. But ẹ ní kọ́gbọ́n, ẹ ní mọ kíní. Tó bá sọ pé à ẹ iná ló máa rọ̀ lọ́la, ẹ máa ní rọ̀ ni. À, báwo ni irọ́ ṣe máa ṣe bójò ló ń rọ̀? À, báwo ni irọ́ ṣe? Ẹ máa doubt adọ́run mọ́tọ́. Tí kinní ẹ bá ṣẹlẹ̀, á máa ṣe ẹ ṣe máa pa púpẹ́ púpẹ́. Ah, wọ́n dẹ̀ sọ o, mo èmi mo ó ti wà too late now. It's too late for you láti ṣarajọ. So gbogbo ohun tá à ń gbìyànjú láti máa sọ fúnra wa yìí, fún múmúlò ara wa náà ni wípé ká lò ó. Wọ́n sọ pé ẹ o ní wọ́n ṣoògùn ikú fún ẹ, o ò tí kú, o dẹ̀ ń sọ pé o dẹ̀ ń complain. O ní à, ṣé oògùn yìí máa jẹ́ ṣá? Nígbà tó o tí lò o rẹ̀ tí kú. Ẹ oníṣògùn yìí máa jẹ́ ṣá, ṣé o ti kú ni? Wọ́n ṣoògùn àìkú fún ẹ, o sọ pé àṣé eléyìí máa jẹ́ báyìí ṣá, ṣé o máa jẹ́ báyìí? Ní tó o tí lò, tó o dẹ̀ tí kú, o sì ń mí. So bó ṣe jẹ́ nìyẹn. Ẹ̀yin One Nigeria, ẹ̀yin APC, PDP, wherever, wherever, ẹ tún èrò inú yín pa. Ẹ jẹ́ ọmọ ọlọ́gbọ́n.
Ẹ yára yín ní brain. Nàìjíríà ó ti dẹ́, ó ti collapse. Ẹ̀yin ẹ wo epo ń sìn yín, wọ́n ní 700 and something ni. Ẹ́ láti ibo síbo? Nígbà ayé Jonathan gan-an tí wọ́n sọ pé wọ́n protest wípé wọ́n ṣe rally, wọ́n ṣe gbogbo ẹ̀. Ṣé ó le tó yẹn ni? Ṣé ó le tó yẹn? Ìgbà tó yẹ pé one person lẹ choose síbẹ̀, ó lulẹ̀ lẹ choose síbẹ̀. Ọlọ́run mọ̀ ìgbà tọ́lọ́run disappoint ẹ̀ tí ó fẹ́ wọlé. Ìgbà yẹn tí máa ẹ ti tì í sí ẹ̀gbẹ́ kan pé orí eléyìí o kò kí ẹ wá fi tipátipá wá lọ mú ẹni tọ́lọ́run ti pa tì, ẹni tọ́lọ́run ti pa tì, tó dẹ̀ ti fún yín ní sign, ó ti fún yín ní signal pé à máa yìí tó bá débẹ̀, ó máa ba gbogbo ẹ̀jẹ̀ náà ni. Ẹ wá lọ gbé jáde, ẹ lọ wú jáde. Fúnra yín náà lẹ lọ wú èṣù jáde náà, fúnra yín lẹ lọ wú Sàtánì jáde. Nísìnyí ìgbà tó wá ń pẹ́pẹ́ yín sìn yín, ẹ wá ń kígbe gbàǹjẹ́, ẹ ń sọ pé ẹ gbà wá o, ẹ ara ń ta yín o, ìdí ń dùn yín o. Ẹ̀yin kọ́ lẹ lọ wúyà jáde ni? Ìgbà tó ti ń lulẹ̀ lẹ́ẹ̀mẹ́ta, ẹ ti filẹ̀, oyè ò gbà, oyè kò gba ayé nìyẹn, oyè gbà bọ̀dẹ̀ nìyẹn. Bọ̀ tìpátìkúùkù ẹ tún wá lọ wú jáde. Nísìnyí ó wá ń pẹ́pẹ́ yín, inú yín wá ń ṣe kinní, inú ń pòrúurú, ẹ mọ ibi tẹ máa ságbà mọ́. Tẹ bá tún jẹ́ kí another from fire pan to fire tó kún wọlé, ìyà tẹ máa jẹ double ni, even bóyá triple tiẹ̀ ni or four four kínní. Ìyà tẹ máa jẹ, ìyà ayérayé ayé ni. So ẹ má fa wèrè lọ́yàn mọ́. Ẹ jẹ́ ká wá bá ṣe máa dismantle gbogbo tó wà nílẹ̀ yìí. Ẹ̀kọ́ ti fojú mímu hàn. Àwọn ọmọ Ìgbò làwọn fẹ́ lọ, àwọn Haúsá náà làwọn fẹ́ lọ, àwọn ti Middle Belt wọ́n fẹ́ lọ, àwọn Yorùbá Nation wọ́n fẹ́ lọ. Ẹ jẹ́ ká lọ náà, ẹ jẹ́ ká lọ, ká pa lẹ̀ mọ́ gbogbo tó ń rùn, ká kí gbogbo ẹ̀ kó ká dissolve gbogbo ẹ̀. Àbí ó le tó yẹn ni? Kó ní ká kó dọ́mù yẹ̀ mú, kó ní ká kó jókòó bàbá ẹ̀. Àti lóko tẹ́tẹ́lẹ̀, Yorùbá wà ń bẹ̀, Yíbò wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀. So gbogbo kí ló wá tí wọ́n ń ṣẹlẹ̀ tẹ wá ń fún ẹ fún pàpà ẹ fún gbogbo ẹ̀, ohun tí ò le, tí ò tó yẹ pé kò wọ́bẹ, tó rọ̀ bí ọ̀gẹ̀dẹ̀. So ẹ̀yin tèmi ni mo ní báwí, ẹ̀yin tẹ̀ ń ṣì ń sọ pé èmi ló kàn, àwa ló kàn, time wa ni, kò kàn yín rárá. Kò sí nǹkan kan tó kàn yín, torí constitution tẹ́ bá ti lọ parẹ́, kò kàn yín. Constitution táwọn àjòjì gbélẹ̀, tí ẹ̀ bá ti lọ wádìí pé kẹ mọ bẹ́ ṣe máa solve ẹ̀, tí gbogbo ẹ̀ kó dismantle, kó ní ká kó gba ilé bàbá ẹ̀ lọ. Kò sí ni rédèrèdè ló máa ń gbẹ̀yìn eré òṣùpá. Rédèrèdè òun ni àwọn ọmọ kékeré máa ń bá kò ní inú eré òṣùpá. Rédèrèdè ni o. So ẹ lè yanjú ohun tó dẹ̀ ń bọ̀ fún yín, kò ẹnì kan kò tí ì mọ̀ ohun tó ń bọ̀ ní next month, ní February bóyá 16 àbí kínní tẹ́ fẹ́ dìbò. Ọlọ́run ló yé, Ọlọ́run ló yé. Ẹ̀yin èmi ló kàn, ẹ tètè wálé, ẹ mórí yín wálé, ẹ mórí yín wálé, ẹ lajú yín, shine your face, shine your eyes. Ẹ jẹ́ kí ọpọlọ yín kó tàn lẹ̀, ẹ ṣiṣẹ́ pẹ̀lú ọpọlọ yín, ẹ sùn kàkàkàkà tó oorun mẹ́ta tí ọmọkùnrin sùn, ẹ sùn. Bó jẹ́ àárọ̀ ni, kẹ́ sùn, kẹ́ ronú, kẹ́ ní àlàre. Bó jẹ́ ọ̀sán náà ni, bó jẹ́ alẹ́ ni, bí tó bá bá yín, ẹ sùn, kẹ́ ronú, kẹ́ rí nǹkan tó máa sọ sí yín lọ́kàn. Ẹ tètè padà wálé, kẹ́ wá darapọ̀ mọ́ àwọn Yorùbá Nation, torí tí gbogbo yín bá padà lọ́wọ́ kan pé ẹ ṣe òṣèlú mọ́, kò ní sí any other choice fún àwọn àtìláwí. Kò ní sí choice kankan fún wọn, wọ́n máa surrender ni, torí gba a ti pa ara wa pọ̀, a ti wà unite, a ti tọ̀ síbì kan, ti hó ṣùṣùṣùṣù. So báwo náà ṣe bẹ́ẹ̀ sọ pé wọ́n máa gbéná wo ojú ẹkùn wa? Wọ́n máa ní àwọn ti fárígá o, so àwọn náà máa mọ bóyá máa palẹ̀ mọ́ nìyà. Ìyàtọ̀ bá ti ń ṣera ní ọmọ Àwùsá, tá à ń ṣe, tá à ń yọ bọ́rọ́, tá à ń yọ Tá kàn ń yọ bí ìgbálẹ̀, tá ń yọra bí ìgbálẹ̀, tá ń yọra bí ìgbálẹ̀, tá di òṣùṣù ọwọ̀, òun náà máa rí wa fín. Aláǹgbá wọn máa wọnú ògiri wa ni. So àwọn ọmọ Yorùbá nation, wọn lè wá sí Nàìjíríà, wọn lè ṣe tí wọ́n èmi ló kàn. Nídìí kíni? Orí ò ní padà dìdí láyé. Ilẹ̀ bàbá wa là ń jà fún. Ilẹ̀ bàbá wa òun la gbọ́dọ̀, orísun wa la gbọ́dọ̀ jà fún. Kò jẹ́ pé a máa jà fún pé èmi ló kàn. Kò sí nǹkan kan tó kàn án. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ, òótọ́ ọ̀rọ̀ ìsọkúsọ dẹ̀ ni, òótọ́ ọ̀rọ̀ bí ọmọ ìyá ìsọkúsọ ni. Tẹ bá ro orí dáadáa, ẹ mọ̀ pé ó yẹ kẹ́yìn ẹ̀yin lẹ́ máa ṣẹ̀ wá lé, ẹ máa ṣẹ̀ wá sórí ìsun yín, orísun origin yín, wípé ẹ jẹ́ ká claim ilẹ̀ wa, a ṣe politics mọ́. Gbogbo ẹ ti di ọ̀fọ́n ti tọ̀ sí gbẹ̀gìrì, kó ní kálukú kẹ́kọ̀ọ́ ẹ̀ dání. Tẹ bá ti fárígá bẹ́ẹ̀ yẹn, àwọn tí Ìgbò náà á di boundary tiwọn náà mú náà, wọ́n á di post wọn mú, line wọn, demarcation wọn máa dì í mú. Àwọn Haúsá náà di tiwọn náà mú, so wọn ò ní choice. Bọ̀ wípé ká máa parapọ̀ wípé à ń bọ̀ wá sí kìnní láti wá dìbò kíni, kí ló ń jẹ́ bò? Fake nìyẹn náà. A lè fi ẹ̀mí wa tàfàlà. This is a roughly game, it's a deadly game. A lè ṣe ká gbé ẹ̀mí wa sórí game. It can never be happen. Ká máa sọ pé ẹ èyí jẹ, èyí ò jẹ. It's between life and death. Tẹ́ bá mọ̀, it's between life and death. Tí ò bá jẹ́ ńkọ́, ẹ lose total, ẹ lose flatly ní. Ẹ lè rí another chance mọ́ náà, ẹ lè rí another opportunity mọ́. Tẹ́ bá ti sọ pé ẹ ń darapọ̀, pé ẹ ṣe one Nigeria, ìyẹn náà máa fi nà yín, wọ́n máa fi knock yín down, wọ́n á smack yín down ni. Smack down náà ń pè yẹn, ẹ ti jẹ́ tán nìyẹn. But tẹ́ bá pa tẹ ṣẹ́rí wálé pé à irọ́ o, a fẹ́ wá claim origin wa, a fẹ́ claim culture wa, a fẹ́ claim ibi tá a ti ṣẹ̀ wá, wọn ò ní ní choice. Wọ́n ti mọ̀ pé bó ṣe wà láti ayé àti àṣẹ̀ǹbáyé nìyẹn. Wọ́n ti padà o. So àwọn náà wọ́n ní ṣe méjì, wọ́n á súra kì ní. But tá bá ń yọra bí ọwọ́, tá à ń yọra lẹ́ẹ̀kọ̀ọ̀kan, àbí tá à ń oníkálukú kan claim tó wù, wọ́n á ti mọ̀ pé ẹnu yín ò kò. Ìgbà yẹn náà máa rí yín fín, ìgbà yẹn náà máa rí yín fín. Ẹ jẹ́ kí kinní kó sink sọpọlọ yín, ẹ rò ó dáadáa, ẹ pààrọ̀ ọ̀dọ̀fin inú yín, kẹ pè wọ́n pọ̀, kẹ ronú, kẹ ronú jinlẹ̀ bí ọmọ akọni, bí àwọn ọmọ Yorùbá, torí Yorùbá máa ń ronú jinlẹ̀. Àwa la adúláwọ̀, ògo adúláwọ̀ ni wá. Àwọn ọmọ olóríire, ọmọ ọba ni wá. A gbọ́dọ̀ rorí bí ọmọ ọba ni, kò ń ṣe bí ẹrú. Kò yẹ ẹ jẹ́ ká fi gbogbo ìjẹkújẹ yẹn lẹ̀. Ó máa tó pín n tó tó, ó máa tó, á tó wá pín, á tún ṣẹ́kù ni. Àwa la ní. So àbọ̀rọ̀ là ń sọ fọ́mọlúàbí, tó bá dénú àdó didi. Ẹ gbà yí yẹ̀ wò. So mò ń bọ̀, mo ò tí ì dé o, màá tún padà wá. So àá tún máa ẹ̀ láti ara wa. Ní tí program yìí wà fún náà nìyẹn. So ẹ ṣé gan, mo dúpẹ́, mo dúpẹ́. So Ọlọ́run á máa bùkún fún wa, á máa dúró tì wá, á dúró tẹbí wa, á dúró tara wa. So a ní pẹ̀dín. So bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run á dúró tì wá, á gbàdúrà wa, á ṣe é ṣe fún wa, kò ní bàjẹ́ fún wa. So happy weekend. I love you all. Take care. Bye.